Yorùbá bọ̀, wọ́n ní ọba tó jẹ tìlú rójú tó tùbà, orúkọ rẹ̀ kò ní parẹ́. Èyí tó dẹ̀ jẹ́ tìlú dàrú, orúkọ rẹ̀ náà kò ní parẹ́ o. Àwọn ajínigbé tún palẹ̀ àwọn ẹrù ọkọ̀ GIG àti ABC Transport tó ń gba Kogi lọ sí ìlú Àbújá. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kogi ti fìdí ìròyìn tó ń jà káàkiri lórí ayélujára pé àwọn ajínigbé kọlu ọkọ̀ èrò méjì nípínlẹ̀ Kogi tí wọ́n jí àwọn èrò tó wà nínú rẹ̀ wọnú igbó lọ. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ sọ wípé àwọn ọkọ̀ èrò náà ló gbéra láti ìlú Umuahia nípínlẹ̀ Abia tí wọ́n mórí lé lọ sí ìlú Àbújá, ṣùgbọ́n àwọn ajínigbé dá wọn lọ́nà lágbègbè Lọ́kọjà nípínlẹ̀ Kogi tí wọ́n sì kó àwọn èrò tó wà nínú rẹ̀ wọnú igbó lọ. Àwọn ọkọ̀ èrò náà ló jẹ́ ti iléeṣẹ́ God is Good Transport àti ABC Transport. Ṣáájú ni ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jude Nnamdi ti kọ́kọ́ pariwo síta lórí ayélujára pé ọkùnrin kan sọ fún òun pé ìyàwó rẹ̀ wà lára àwọn tí àwọn ajínigbé náà kó wọnú igbó lọ, tí wọ́n sì lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ láti pè òun ní òwúrọ̀ kùtù kí òun wá sanwó láti gba ìyàwó òun sílẹ̀. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.